Akínládé as 2019 Ogun State Governor. Deputy Adépéjú Adébánjọ ìpín Flex. A kì í fọmọ ọwọ́ bọ̀wọ́, a kì í fọmọ rẹ̀ bọ̀rẹ̀. Àwọn ìyá mi làgọ́njà wọlé Fákíládé bọ̀lẹ̀. A kì í fọmọ ọwọ́ bọ̀wọ́, a kì í fọmọ rẹ̀ bọ̀rẹ̀. Àwọn ìyá mi làgọ́njà wọlé Fákíládé bọ̀rẹ̀. Ẹ dìbò fún o, ẹ dìbò fún o, ẹ dìbò fún o, ẹ dìbò fún o, ẹ dìbò Fákíládé, ẹ dìbò Fákíládé, ẹ dìbò Fákíládé, Triple A kó wọlé. La fẹ́ sọ lọ́rọ̀ lẹ́yìn ó ti sú wa báyìí. Ibo la wá ń lọ, ọmọ Naija people don dey tire. Wọ́n kọ́ yé ìdí àná gbé fẹ́ni tó gbé sáré. Triple A Akínládé o ló lè ṣe bò. Mummy and daddy, ẹ jẹ́ ká dìbò fún. Brother and sister, ẹ jẹ́ ká dìbò fún. Bàbá lọ́jà, màmá lọ́jà, ẹ jẹ́ ká dìbò fún. Because ìfọwọ́sowọ́pọ̀ yẹn ló ń díṣọ̀kan. APM àwa ń bọ̀ o, àwa máa ń bọ̀ o, gbogbo yẹn wà lápapọ̀. Ẹ jẹ́ ká jọ gbákíládé dìde. Bígí bá ń bẹ lẹ́yìn ọgbà, ṣé bí kì í wo yé wá ń bẹ.